Ká ti gbọ́ kírú èmi yìí tí mo ti gbé lókè òkun fọdún 10 kí wàá máa lọ́n títí kan náà rí ẹ̀dùn arìnlẹ̀.
Ibẹ̀ là ń bẹ ọ́nù ìlú yìí. Ikú ọ̀dọ̀ àwòfẹ́ mọ́nú ìlú yìí, ṣàánú wa.
Who kill my brother?
Ìwọ náà ó kú.
They want me to they kill my brother. I no get anybody na the man get.
Nígbà tá a fẹ́ jọba tó wá tún jẹ́ àkúdàáyà la wá mú láti fi jọba.
Bẹ́ẹ̀ bá ti rí i pé kò tẹ́ yín lọ́rùn, ẹ pariwo síta.
Gbogbo iṣẹ́ tó yẹ kí èèyàn mẹ́rin, márùn-ún, mẹ́fà kí wọ́n ṣe, èmi nìkan ṣoṣo ni mo máa ṣe.
Ìgbà tí mo lọ sí ìlú Abẹ́òkúta láti lọ ṣe ìdánwò tí màá fi bọ́ sílé ẹ̀kọ́ gíga, ibẹ̀ ni mo ti ṣalábàápàdé bọ̀dá Oyèwọlé.
Ó lóko àkúdàáyà ni. Àkúdàáyà tó sọ yẹn, it's just too far.
Ọ̀wọ́n irin ní mábẹ́rẹ́ wọná, ọ̀wọ́n omi ní mú akèrègbè sọnù, ọ̀wọ́n ọmọ ní mọ́mọ́ jalè ni wọ́n fi ní ebi ní pa lóde Èkó.
Ẹni tí mo lóyún fún, mi mà mọ family ẹ̀, mi mọ anybody mọ́ ẹ̀.
Gbogbo ọjọ́ tí mo fi wẹ̀ fókù lókè òkun ni màá fi bàjá.
Ọwọ́ ẹ̀fọ́ Ọwọ́ ẹ̀fọ́.
Ọwọ́ ẹ̀fọ́.
Ìgbà tá a bá máa rí ọ̀sẹ̀ àbí ìṣẹ́jú bíi mélòó kan sí, ó dolórí láàfin.
Ọ olórí.
Àbúrò yín gan-an tẹ́ ẹ fẹ́ dá gbèsè yìí sí ọrùn ẹ̀, àmàrí kódé yìí lé fọ́bọ́ o.
Kí ló dé tó jẹ́ wípé tí èmi àti ìyàwó mi bá ti fẹ́ jáde, ìyàwó mi nìkan ṣoṣo báyìí ló máa ń dá wa dúró?
Torí pé mo need láti look good fún yín náà.
Sáìdì ibo lọ̀dọ̀ rẹ gan ní ìlú tó lọ?
Texas rẹ̀.
Texas, èmi àwọn èbó mi náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a jọ mọ́ ń sọ̀rọ̀ gan.
Really? State wo làwọn wà tó dominate?
Pakistan ni.
Bí wọ́n ṣe wà, mo lè rán wọn kúrò láàrin ibi tí wọ́n wà kí wọ́n lọ jíṣẹ́ nílùú mi.